That Primeboy was in the house that day. You said it, and Primeboy said in his video that I was not there. When you were not sure of information, why telling us? You want us to believe because we love you and we used to come to your kidney and you be telling us what is false.
How did you know?
No, it's not good. I'm not going to delete it. I'm not going to bring it down.
Please, this woman doesn't want to listen. If I say any, you are a host. I believe you're supposed to have that IQ to filter anything you want to filter. If I say anything, that is on my own side. It's my own opinion. Don't base my own opinion.
Hey, but you are not saying within yourself. You are saying you are disseminating it to the society.
It's never your business. Let me tell you, it's never your business.
Hello, hello, Comfy.
Your business is for you.
Lenchi, Lenchi, Lenchi.
Yes,
Please hold on. Comfy TV, please hold on. I know that just mo mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. And if you do not have the understanding of it, it's so sad. We said we are fighting for justice.
100%.
Are you hearing me? Àwọn host gan, wọ́n tún ní àwọn followers tiwọn. Ó bà mí lọ́kàn jẹ́, ó dẹ̀ mú ẹkún jáde lójú mi. That for a cause that we do not know, àmọ̀dí àmọ́ nǹkan kan, ó ṣàdédé bá wa ni. Mohbad kú ló di orin lẹ́nu gbogbo èèyàn. Àwa ń rí ẹni tó sọ pé ti Paul ni mí, ti Apollo ni mí. Bí mo ṣe ń wo comment section yìí, àwọn kan tún torí ti Comfy TV wá síbí báyìí láti wá máa sọ wípé we are here to make peace. If Comfy should come up here, I want to believe you came here for peace, ma. I am saying it with all boldness. Ṣé ẹ rí, mo sọ, mo ní èdè máa dì wá, but I will not be part of you as God lives and his spirit, because kí ni mi ò lójú kòkòrò, ẹni tójú kòkòrò bá mú ló lè dí máa mú. We are getting overboard with this.
Thank you.
Ẹ jẹ́ kí n sọ fún wa gbogbo ariwo tá à ń pa yìí. We need to work in the law court. Please let me finish talking. If Comfy TV can come here, whatever thing that gave you the boldness to come, it should be for peace, for Christ's sake. This is somebody's platform. Now, if you play that thing, ẹ jẹ́ kó lọ́rọ̀ ó gbọ́, kó ṣàlàyé ẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ mọ ohun tó ń sọ, ẹni tó ń gbọ́ ó mọ̀ ọ́ gbọ́. So definitely, à á fojú òye wò, à á fetí òye gbọ́ nítorí tọlọ́run. Please, the whole matter here, gbogbo bá ṣe wà yìí, you that are in the diaspora, you are doing marvelously well.
Simple.
We appreciate you. I am in Nigeria. And by the capability of the little that I can do, èmi ò ní máa yọ, mo máa sọ nǹkan kan, I said something. If Bukky Jesse will say something, Lenchi will say the same thing, Comfy will say the same thing. I will be a bastard and a fool to come to my own platform and be repeating what you have said because I want to bring traffic to my platform. I must be a bastard. Me, then Shoma Ali Baba mi ló bí mi. Jésù ni. Now, there's something that I want all of us to know. Wípé gbólóhùn kan wà, mo sọ fún wa, mo ní pé Yorùbá, àwa fúnra ara wa la máa ṣera wa. Comfy, if oh, it's like you are coming from outside to come to somebody's house, kéèyàn wá lù ú mọ́bẹ̀. If you have your fact, you came here, play it, let people listen. And then at the end of the day, Comfy o àti Lenchi, ó yẹ ká ẹ lè sọ pé bá a ṣe ro ọ̀rọ̀ yẹn kọ́ yẹn, báyìí ló ṣe jẹ́, òkè ká má bínú, ká tẹ̀síwájú. And we are not talking with all boldness lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ṣáà la bí Mohbad ni. Ìyá Mohbad ṣe 50 lánàá.
Ẹ máa gbà mí.
Mélòó nínú wa ló kàn? Ó ṣe photoshoot. What's wrong with us? For Christ's sake. Kí ló dé? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni now. Ká má fọ̀rọ̀ ọlọ́rọ̀ bí wà nítorí tọlọ́run.
Ẹ máa gbà mí torí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi.
Alédì lélẹ́yìí, ẹ̀dẹ̀ tún ṣe lọ bẹ́ẹ̀. Please, let me finish what I'm saying. Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ torí kíni? Torí kíni? Ẹ jẹ́ ká jókòó ká jọ wò ó. You came to this place. Oya, play the thing. Let us listen. Ẹ kíní ti lọ. Àtijọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ní Ṣèyí ti lọ. Nobody is dragging Ṣèyí. Àtijọ́ tí Comfy ti ń drag Elégùṣì. Ṣé Elégùṣì sọ̀rọ̀ ni? Gbogbo ariwo tá à ń pa, ṣó ti wá gbọmọ ni? Ṣó ti sọ̀rọ̀ ni? Nǹkan tọ́lọ́run ní kó ṣe, ṣó ṣe ni? Lọ gbé àwọn ọba kó jẹ́ kó lọ bẹ bàbá Mohbad. Tó bá dé pé ó ti ṣe léyìí ni, àníwà lórí ọ̀rọ̀ yìí. It is because this government is not working. If the government is working, who the hell are we to be talking rubbish on the social media? Who is listening to anybody? Nítorí pé Nàìjíríà ò dá ni now. In the place there wà, ṣebí gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀, they are following the law. Tó bá jẹ́ pé padà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, it's an homicide case. Wọ́n ti gbé Wùmí, wọ́n ti gbé Darosha, wọ́n ti gbé gbogbo. Kí là ń sọ? Kò sí now. Everybody máa ma retí news ni. Television wa àbí rédíò la máa lọ sí, la máa lọ fi máa gbọ́ nǹkan tó ń sọ.
Now àwọn fẹ́ para wa. Mo ní èdìdì, wọ́n ti fún èdì pé kéjì ó dì wá. How can tó bá jẹ́ pé Mercy found me ló wá bí ìtí Kàrímà sọ nìyẹn. Ó ní tó bá jẹ́ wípé ará àta ló ń drag òun, ó ló tẹ̀ òun lọ́rùn, ó ní kì í ṣe ọmọ ìyá òun, kì í ṣe àwa ló yẹ ká máa drag ara wa. Tó bá jẹ́ pé Mercy found me ló wá bí àbí Mama Sita, fine, à ní pé yes, àwa ń pera wa lólè, à ń pera wa ní onírọ́, à ń pe àwọn supporter kọ́fì wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ mi báyìí ìpè that man is a liar. Will you shut up by the mercy of God? What is this rubbish? Gbogbo oṣù 6 tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹni tó rí ẹ ti dàrú ti dàrú. People will come to my DM, they will be crying. Wọn ò mọ Mohbad rí. Alọ́mọ ológo sọnù, kọ́mọ ológo má sọnù mọ́ yín lọ́wọ́ nítorí ti Jésù. Kí ló dé? Ẹ jẹ́ ká yára wa ní brain now. If both of you are here and we are not going to live with lẹ́ǹtì mi mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe rí ni, kọ́fì bọ́rọ̀ yẹn ṣe rí ni, then both of you get off from this platform. Ẹ jẹ́ ká máa lọ. Adẹ̀ ń sọ̀rọ̀, adẹ̀ ń sọ̀rọ̀, gbogbo yín dẹ̀ ń fà lójú já, ẹ fẹ́ pa wá ni. We are not getting any younger, for Christ's sake. Àwọn tó young gan pàápàá, àwọn ọ̀rẹ́ mi wọn lò ẹ̀ tó lose iṣẹ́ lose iṣẹ́, ẹ̀ tó lose eléyìí lose eléyìí lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Mohbad ló kú, ọmọ yín kọ̀nà. Ah, which way are we going? Okay, àtijọ́ ta ti ń sọ̀rọ̀ o, wọ́n rí ajá Mohbad o, wọ́n rí mọ́tò ẹ̀ níbi tó park o. Ṣé a ti parí coroner inquest? Ìjọ tó lọ sí coroner inquest, Fẹ̀rọ́ọ̀nì o, ẹ̀ Westo, ẹ̀ Arífá, gbogbo wọn nǹkan mìíràn mú wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Spending ṣubú lulẹ̀, ó dákú, kinní kan kinní kan. Ó yá, níbo nìyẹn wá gbé wa dé? Níbo ló gbé wa dé? Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, every one of us, commenter, panelists, we are the same thing for justice for Mohbad. It's either you are working for, you are standing for justice for Mohbad, or you are with Mama Sita àti kí lẹ máa ń pè ẹlẹ́dẹ̀ Ọlábànjí.
Yeah.
I'm sorry to use that word, I don't know her, but mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń pè é nìyẹn. So if you are for A, be for A. It's not for Apollo and for kinní kan. It's the Lord that will help us. Somebody said something very very well níbí báyìí. Ọlọ́run ló ń ṣe wòtòwòtò. Ẹ tí ì rí Ọlọ́run nídìí wòtòwòtò rí ni. Ó ń ja ìjà tó burú tó jẹ́ pé gbogbo èyí tá à ń sọ yìí nísìn. Ẹ pé wọ́n gbé Mohbad jáde. Ṣé ẹ̀yin lẹ gbé jáde ni? Ṣé Sam Larry ò sọ pé wọ́n ti gbé e sin? Wípé all case settled. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ ni? Nígbà tó gbé sí, tó bá ti gbé sí, wọ́n gbé sí nìyẹn náà.
Mm.
Ọlọ́run ló lọ gbé Mohbad jáde wípé ká ba lè rí ojú Elégùṣì Saheed wípé apọmọjayé ni. Ìjọ tó lọ́wọ́ expose Adédoyin ní Ọ̀ṣun, ṣé wọ́n tún pa ọmọ yunifásitì míì mọ́? Bọ́lá ṣe máa expose wọn nìyẹn, and their drug cartel and everybody. Gbogbo wa ní bíbá là ń pariwo níjọ́ tó sọ pé wọ́n fẹ́ lọ gba Grammy tó rí gbà, á ní wọn ò lè rí gbà nítorí pé Ọlọ́run ló ń bá wọn jà. Ẹ jẹ́ kí Ọlọ́run wọn bá wọn jà, kó má bá wọn jà, kó má forí kógun ológun. Ah, enough of this, for Christ's sake. Enough.
Sorry, my Mama Rich Grace.
Lẹ́ǹtì àfẹ́ gbọ́ gé ẹgbẹ́ kínní tí kọ́fì bá play kínní yẹn, ẹ ṣàlàyé.
I'm very sorry.
Ṣé Dàróṣà wà bí? Adúpẹ́, ó ti lọ Egypt, adúpẹ́.
Simple.
Ọlọ́run tó ní gbogbo àgbáyé, he owns the world. Ìgbà tó bá tó àkókò, ṣèbí gbígbá bá sọnù, tó bá tó gbà tá bá rí gbàlámàrá mi, Ọlọ́run máa fà á jáde anytime they are ready to answer for this case. What are we saying? Ọlọ́run ló máa dá wọn lẹ́jọ́. It is not our own kínní. Let us lessen all this anger. Wọ́n ti dè fún jáde, wọ́n á ti máa screen record yín bẹ́yẹn nísìn. Wọ́n á ní Ọlọ́run mú wọn, àárín wọn ti ń dàrú. Nǹkan fẹ́ nìyẹn, irọ́ dẹ̀ náà ń pa. We are going to have this justice no matter what, because God is in it.
We will have it. No, we will have it.
Ah.
Mommy Grace, Mama Rich Grace. Let me explain myself. People, there's some people.
Explain. And Comfy, please let him explain himself.
Yes. Let me explain myself. That's Mama Essay.
Ah.
Mama Essay actually testified to it. He said sometimes, Lenchi, your narrative, you need to bring it to some people's levels. And I said, no matter how you want to do it, you will no in this justice, so you will call Prime Boy first. But for my own sanity, I said I've been dragging Prime Boy for like 5 months. But Pekin called me. When Perkins called me, he said, "Bros, have you spoken to Prime Boy to know the truth?" I said, "It's true. For you to now call me to tell me that you've spoken to Prime Boy, definitely we're on the same page before in that September. But you deviate." He said, "No, I didn't deviate. I found the truth that Prime Boy is saying the truth. I'll get upset. I said, don't talk to me anymore." He came back again after a month. He said, "Bros, stop on this guy. You need to call Prime Boy to find out." I said, I'm not going to call Prime Boy. I said, I will stop on this narrative. Where I stop, I'm going to stop. I said, but although Prime Boy did not follow them home, but in this situation, and this thing start coming, I know this guy start coming into my brain. I said, this thing is not correct. I said, when I get to Nigeria, should I call this guy? Then Lighton called me. He said, oh, Prime Boy needs some help. And I said, oh, what kind of help? Okay, I will take care of that help. No problem. We don't need anybody to donate anything. I will take it. Then Guresi came in between. We are talking. And I asked Guresi, how is it safe in Nigeria? He said, nothing is going on in Nigeria. Ah, my clock. I said, but they said they need security money. Guresi said, please, you need to know what is going on. Until you are on ground, you will know what is going on. I said, okay. I started doing my findings. And this man said, Lenchi, you are dragging Prime Boy for a very long time, which I love your analysis. But do you want to speak to Prime Boy now? I said, oh, really? Put Prime Boy, put the call across. Then that's three-way call. Nobody understands. I said, see, I do my research to the extent I can go anywhere for it. So when Guresi called Prime Boy, we spoke. I said, Prime Boy, please don't lie to me. For my own sanity, I want to know the truth by all means. Because these are the things I've been saying about you. He said, bros, what have I done to you? I said, because you deny your friend. He said, bro, you need to know the truth. I will tell you anything you need to know. Then we started. After I explained anything, everything, I said, I'm not satisfied. He said, why I'm not satisfied? I said, because there's some gap in that area. What happened in that crowd? Who took you home? He said, but this guy have left before he made decision to call somebody to take him home because it was so, in fact, that day was so messed up. I said, okay. I said, mind you, if I'm on ground, I want to see you face to face. If you notice, for a month, I stopped calling Prime Boy. For a month, I stopped calling Prime Boy. So I traveled down to Nigeria. I said, I have three goals. I want to go to Brekete, the immigration, and Prime Boy. So on my way, I've done the Brekete, I've done the immigration, I've done everything. So I called Prime Boy. I called Guresi. I said, oh, if I call Prime Boy, and if Prime Boy should post any video regarding me, they will say, oh, Lenchi has come to give money to Prime Boy. So I am Yinka has been speaking to me regarding Arifa, that Arifa want to talk to me regarding some issues. I said, Adeyinka, well, give him my number. And Arifa called me. When Arifa called me, we spoke. And I said, oh, this is an opportunity. Let me call Arifa. So it will look transparent. That is me. Let me make it transparent because I know people. I said the second person is Obaro. Let me bring it in so that everybody will meet each other. So it will be the same thing we talk about, Prime Boy or whatever that happened today. This person see it, Arifa see it. So it will be the same narrative that we saw Lenchi come to Nigeria, he saw Prime Boy. It will be one narrative. I don't want anything to change. I brought this host in. Then somebody called me. If you are inviting Arifa, why don't you invite Westo? And I said, I choose people I want to choose to see what is going on. And I called Prime Boy. I said, Prime Boy, yeah, there's something they want to give you. I'm the one that want to give you the money. He looked at me. He said, but they are donating money. I said, I've taken that position. See, it's not because over too smart. I want to see what will come out. I sent 150,000. Right there, when Prime Boy was sitting down, I said, check your account. He said, the money is there. I said, let me check. Prime Boy looked at me again. But it was like, but when you want that 120, you are giving me 150. But it's still the same person that take care of the bills. So I was looking at the reaction. But when I put the money back in again, I called Prime Boy. I said, Prime Boy, come. My car is like Prado. Let us do some little experiments. Prime Boy, come. This is my car. Hit this glass. He said, boss, you need to know what is going on. Okay, I said it's my car. And I punched my glass. And the glass did not break. And we smile. And I said, I've done my findings. Is it what happened? He said, bro, I did not even fight MOHBAD. Nothing like car